Buhari ti gbà láti fi Adébáyọ̀ Sàlámì tí gbogbo ayé mọ̀ sí Ọ̀gá Bello sí ààrẹ orílẹ̀-èdè Taiwan. Ah, ewo, sorry, orílẹ̀-èdè Nàìjíríà. Ọkọ̀ Aishat Buhari sọ wípé jíjọ àjọtán tí Daddy Fẹ́mi jọ General Gowon ló wú àwọn lórí. Ẹ̀ka alẹ́ irunjá àfihàn sóni mí ìlẹ̀kẹ̀já tòun tòó aláṣejù bàbá jẹ́ ìrọ́lá tí fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa philanthropist fún àwọn òpùrọ́. Evangelist Sheikh Chinedu ní orúkọ wa. Àwọn fans mi ti jí aago tà ní inú stúdíò gbàù lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbintẹ̀gbin. Ìròyìn kúmọkùmọ lẹ̀ ń gbọ́, ẹ má dá òtẹ̀. Adébáyọ̀ ọmọ Sàlámì tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Ọ̀gá Bello ti gbà láti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí bí gbogbo àwọn ààfin bá lè bá òun confuse olóyè Guru Maharaji pé kí wọ́n yá òun ní 3,000 kún owó fọ́ọ̀mù tí ó wà nílẹ̀ kí owó fi pé. Ìmọ̀ràn yìí wáyé lákòókò tí gbogbo ẹgbẹ́ òṣèré àti olórin nílẹ̀ yìí àti ní òkè òkun, pàápàá ẹgbẹ́ TAMPAN, tí wọ́n ṣe happy birthday tí ó gara fún executive producer Ilé Aláyọ̀, sinimá àgbéléwò orí African Magic tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Ọ̀gá Bello. So happy birthday to you, daddy gbogbo olóríire worldwide. Kórìíjẹ́ ẹ̀pẹ́ láyé, ẹ kò ní dàgbà síyà, olè ara olè ẹ̀mí kò ní jà yín o. Bẹ́ẹ̀ ni àárín ẹ̀yin àti Ọlọ́run kò ní dàrú, ẹ kò ní fi àìsàn lògbà tọmọ táya àti gbogbo àwọn tí wọ́n bá gbà fún yín pé Olúwa ló dá yín. Tó Governor Sanwó-Olú ló kọ ìròyìn, Dan Kazeem nílọrin ló type ẹ̀. Bàbá wa olóríire Muideen Bello, àwọn ní director ìròyìn yìí. Èmi ọmọ yín lògbòlògbò lálàsí ẹni pọnmi àbọ̀ ń wáyọnu ló kà á fluently sí etí ìwòran yín. Gbogbo wa ní kí ẹ mú o. Tó ó wù ní ká sin ajá ní Muṣin, ẹni ọ̀wọ̀ ẹ̀ka ìtẹ́ ni kò gbà, ìyókù tún di ní ọjọ́ 7. Ilé yín ní kí ẹ máa gbé o. Tó bí a bá ń sọ̀rọ̀ nípa solar energy system nílẹ̀ yìí, Zat Direct Nigeria Limited náà ní kí ẹ pè. Gbogbo ohun tí ẹ bá fẹ́ tí ó jẹ́ solar, bóyá pumping machine solar ni wọ́n ní, gbogbo kámẹ́rà tí ẹ lè lò nínú ilé tàbí ilé iṣẹ́ yín tàbí street light tó jẹ́ solar, ẹ pè sórí 08034027754 tàbí 08088419088. Zat Nigeria Limited, solar energy system, èmi ti endorse wọn.